Ọba Solomon, Ọba Solomon kì í ṣe èèyàn. Unwanted child ni, ọmọ tó kàn yọ, tí ò mọ, tí ò níran, tí ò ní anything. Kò tí nǹkan tó mọ̀ láyé ẹ̀jú okó àtòkù àtòlè. Níbo ló ṣiṣẹ́ rí? Who is he? Marcus ta gúgúrú, Marcus ta mọ́tò, Marcus ta ẹran ọ̀gbẹ́, Marcus ta ìgbín, Marcus sọmọ ọ̀dọ̀, Marcus gbá bọ́ọ̀lù ní Guinness, Marcus lọ sí Germany, ó wa taxi, Marcus ṣáájú ìrere, Marcus wòlíì láti 1969. So èmi nìyẹn. Ṣebí bá dè kan lè wá ṣe yìí, bàbá yìí lóun ti mọ̀ mí láti 30 years. Ah, he's a very good 33 years ago, yeah.
33 years.
Bọ̀ Solomon ló jogun wòlíì lára bàbá òun ni.
Kò lè jogún wòlíì. A prophet is born and not trained. All is fake, it's fluke. Ó wà fluke. Báwo ló fẹ́ jogún wòlíì? Ṣebí àwọn ẹ̀, come on, ṣebí àwọn yẹn, First Samuel 1, First Samuel 2, First Samuel 3 and First Samuel 4. Nígbà tó ń bá kò tí ẹ̀ rí lọ, ṣó ti yẹ ẹ̀mí mọ́ ló dá padà. Absolute òrìṣà wọn, ó kán lọ́wọ́, kán lẹ́sẹ̀. Wọ́n láti gbà tó ń ti gbà kò tí ẹ̀ rí wá, àpótí akọ̀kọ̀ fún ẹ̀, ẹ jẹ́ ká dá padà. Then when you look at the book of Second Samuel 6, look at what he said. Ó lè jogún ẹ̀ mọ́ jogún kẹ̀ ṣé tó tún kọ́ àwọn tó ń tẹ̀sán àwọn babaláwo, tó ń tẹ̀sán àwọn onífá, tó ṣe gbogbo àwọn yẹn. It's not.
Àìpẹ́ yìí náà máa ń wo ni ẹ o.
Sá.
Ẹ̀ ń wo lórí TikTok yẹn.
Ẹsẹ̀ mi ò rí sí ilé àwọn èèyàn kan lọ́fún, mi ò mọ ẹni tó ń jẹ Solomoni, mi ò fẹ́ mọ̀.
Ó mọ̀ yìí, ó mọ̀ yìí.
Wáyé ló mọ, wáyé ló mọ.
Ó lè mọ̀ mi, mi ò fẹ́, mi ò rí, mi ò dáa ní business. Àwọn tó pẹ́ pọ́ńtẹ́ bàtà pé wọ́n lọ rán fọ́kànnà ní. Bèrè lọ́wọ́ òun fún ara ẹ̀, mélòó ló kò rí òkè rí? Kòkó rí òkè. Ẹ̀wọ̀n orí ẹ̀wọ̀ everything. Ṣé ó fẹ́ ya kẹ́tù ẹ̀mí ni? Ṣé kò rọ́ọ̀dì kan tó gbẹ̀yìn kẹ́tù ẹ̀? Ṣé afẹ́ fi irú àwọn boys ẹ̀ ń wé Wòlídà Johnson? Gbàmíkẹ́. Wòlídà Johnson tó máa ṣọwọ́ báyìí tó máa jáde lọ́wọ́ ẹ̀. Ó sì wà ń bẹ̀ yẹn. Kò misbehave. Gbàmíkẹ́ wà nípàjà. These are the things. Then nígbà tá there was a day mi báyìí tí Jesse wọ́n ní kó wá officiate kórè, kó wá officiate wedding. That was 2002 September, 2002 September, the third weekend. Mo mẹ́nìkan wá láti Canada láti wá ṣèyàwó. Nígbà tó dé bíbá yìí tó ń wá, wọ́n ní wọ́n gbọ́ pé mo burú, mo dẹ̀ máa ń rude sí yàn. Mo ní mi ò dá rude sí yàn náà. Then okay, òjò bẹ̀rẹ̀, mo lọ dúró sínú òjò. Mo lé Olúwa fi ògo àwọn pípé. Mo dúró sínú òjò for 30 minutes. Mo wá wọlé padà. Mo ní kí wọ́n di aṣọ mi mú, kò sómi bẹ́ẹ̀. Mo ní kí wọ́n fọwọ́ kan irun mi, kò sí kankan bẹ́ẹ̀. Ó ní láti ọjọ́ yẹn, má fi irun lẹ̀ sórí mọ́. Ìjọ ẹ̀mí la pèsè lẹ́sà, kì í ṣe ìjọ olórin, kì í ṣe ìjọ anything. Ọ̀ṣọ́fà ò mọrin kọ́, kò mọ táàtù nínú orin. Ó ní ọjọ́ agbára tán ní tí ọ̀sán dòru ta sọ ìjọ mímọ́ kalẹ̀. Nígbà tí wọ́n ti mímọ́ létí ẹgbẹ́ dàtẹ̀ police station, mo débẹ̀, wọ́n ní wọ́n fi decree gbé mi. Bàbá bàdá dìtẹ̀ mi bí wọ́n ṣe ń dìtẹ̀ lọ́wọ́ yìí náà ni o, because they hate the truth. Nígbà tí mo fi débẹ̀, ọlọ́pàá lọ sọ fún wọn pé owó tí mo kó sẹ́yìn kó dání pọ̀, pé kó tì mí mọ́lé. Nígbà tí mo fi dénú cell, àwọn tó wà ní bẹ̀rẹ̀ sí bí oní Jésù tìjọba. They receive me with my sutana. Then I bẹ̀rẹ̀ praise worship, yes. Then but ọ̀rọ̀ Ọlọ́run ló gbà wọ́n là. Mo bẹ̀rẹ̀ sí ṣìnà fún wọn. Mo ṣìnà láti 12 títí di 4 àárọ̀. Nígbà tó máa di 4, tó máa di 8 o'clock, DPO dé. DPO lóun lè sùn lóru. When he seems to lock somebody miraculous in the cell, wọ́n ní, No, there's one man, bring the man in the cell." Nígbà tó máa fi jáde, Àgbàlájọ bí Sàrùmí, gbogbo everybody, you are around the Ẹgbẹ́dá police station.
Ọwọ́.
Wọ́n wòlíì, wòlíì wà lẹ́gbẹ́ yẹn. Nígbà tó dẹ̀ máa yá, gbogbo àwọn tó wà ní cell don release ní kọ̀ọ̀kan ní ọjọ́ tọ́lọ́run sọ. Ìjọ mímọ́ la ní, ìjọ mímọ́ lọ́lẹ̀ àwọn èèyàn ṣe báyìí.
Bàbá.
Ìkan lóhùn ọlọ́mọ plenty kan ní gbogbo. Kí lẹ́yìn sọ? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ mọ̀? Ibo ìdájà tó wà ń bẹ̀ lẹ́ni tí mo lọ ìgbà tá àgbà tí mo dé area yìí, mo lọ bá woman tó wà ń sàlẹ̀ ní area lérí amj. Mo ní, "Madam, obìnrin ò mà kí dáṣẹ̀ lẹ́lẹ̀." Ó ní wọ́n mọ̀ ní Kẹ́tù. Ó ní wọ́n mọ̀. Ẹ jọ sà, kí ni mo fẹ́ fi ṣubú Portable ṣe? Kí ni wọ́n fún Portable tó affect mi? Who is Portable? Who is Portable? Ó dàbí kéèyàn pa ewúrẹ́ kó pa màálù tó fi bọ́ àwọn aládùúgbò, àbí kò yẹ? Ẹnìkan ṣe wàá accuse mi pé ìgbà tó ń wá tó gbà mí, ẹ òun fẹ́ wọ gbà mí, bóyá adìyẹ wà ń bẹ̀. Adìyẹ kẹ?
Sí màálù.
Sí màálù. Who is Portable? Even kò tó last born mi now. My last born is do manufacturing engineering. Ó tún sọ lẹ́nu pé bí àwọn tí àwọn ọmọ mi ò kí lọ club house mi ọlọ́mọ àlè. Ejò lè bí màálù.
Màálù òdẹ̀lẹ́bẹ̀ wúrẹ́. Ah, ó sọ nínú ìwé John 14, ó ní ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà mẹ́, bá má ti rí bẹ́ẹ̀, bá má ti sọ fún yín. Then chapter 15 of John, he said, ó ní mi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kàkà akàn wọ̀n olùṣọ́ àgùntàn ẹni tí ara ẹ̀ ní kò lè wọ́n lè ṣe bá ṣe night ń bí. A ṣe night ń bí now. The first 30 minutes, the first one hour, we preach about there is no love. Hours one hour, there is no love. Then later on, ọ̀rẹ́ mi lẹ́kùn wọ́n ṣe bọ́ sórí stage. They were perturbed and disturbed when they heard everything. Then it was peaceful. Then gbẹ̀dẹ̀ tó wá rántí o. Night ò sínú ìlànà sẹ̀lẹ̀ o. Rubbish thing náà ń ṣe o. All is rubbish. Kò yẹ kí task force lọ́bẹ̀, kò sẹ́ni ìbọn lọ́bẹ̀, kò yẹ kó fi lẹ́tà sọmọ ẹ̀ lọ síbẹ̀. Ìkọ́ńtà kò ṣe ni. Ẹ tẹ ọ̀ṣọ́fà sákàrà, ṣé ọ̀ṣọ́fà fẹ́ ṣàkàrà ṣá? Kí la ní ọ̀ṣọ́fà lára àkàrà? Kí la ní ṣe pẹ̀lú yẹn? Dẹ́ni gbọdọ̀ yẹn ní ìwé àlọ́ ti lè rówó ẹ̀. Olúwa ògbé ńlẹ́ tó ń fọwọ́ mọ́. Àpọ́nlé ní ráàkì ẹ̀yẹ mọ́là Haúsá tójú ń kọ́ òun ló pa ọmọ ìlálí mi. Olúwa ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ó ní eruku yóò padà di eruku, yẹ̀pẹ̀ yóò di padà di yẹ̀pẹ̀, ó ní ìdíkọ̀ pẹ̀lú ìbọn ní alẹ́ mi. Ṣebí mo tó máa gbé wa mi náà pẹ̀lú alẹ́ mi ilẹ̀ ni. So that is it.
Bàbá, ohun tí wòlíì ìjọ yẹn sọ ni pé tóun bá pẹ̀lú Portable wá, àwọn tó bá bá Portable wá, tó wá wòran, tó wá jó.
Wọ́n wàásù ń bẹ̀, wọ́n wàásù ń bẹ̀. Ṣé ní sàn ìfẹ́ la ṣé wọ́n ṣe wàásù ń bẹ̀ ni? Ṣé Sunny Adé ṣe wàásù? Sunny Adé tọ́lọ̀ ṣiṣẹ́, ó ń kọrin káàkiri, ó ń kọrin òkú, ó ń kọrin ọmọ, ó ń kọrin àwọn tó fẹ́ sí ilé iṣẹ́, ó ń kọrin àwọn tó fẹ́ sí factory, ó tún lọ sí Cadbury. Sunny Adé ti lọ kọrin níbi tó ti ṣe ta ọtí náà ní kí lórúkọ?
Brewery.
Brewery. Gbèrè tán. Ṣé náà Peter nǹkan tó sọ figure eight ṣe ṣé yẹn lè ṣe figure eight? Ṣé bí àgbèrè tó wà ní ọpọlọ ẹ̀ ló kọ? Then ẹnu ọjọ́ 3 ìlẹ́nu ọ̀dọ́ wa mi báyìí ní lábúlé ìrókò mi, wọ́n lọ ṣe praise night. Níbẹ̀rẹ̀ nígbà tí wọ́n ń work láàárọ̀, wọ́n á gbà bẹ̀ ẹ̀sà more than 15,000 slip tó fi mu tí wọ́n fi mu shiny, tó fi mu champagne, gbogbo ọtí tó ń ṣe sínú pépà yẹn. Ṣé rántí pé Nàìjíríà ti dọ̀mùtí? Nàìjíríà ti dọ̀mùtí. All the youth in Nigeria, ọ̀mùtí ni gbogbo wọn sìn. Orí gbogbo youth Nàìjíríà ti bàjẹ́. So automatically wàá lè pẹ̀lú Portable tí ọmọ bàbá ẹ̀, tí ọmọ ìyá ẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe? Èmi ò fẹ́ dá wọn lókè, kí ló kàn mí? Ṣebí wọn ní àti gba ticket ìjọba ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù ní ẹgbà mi gbọ́ nílé bàbá mi, ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀tò òkùnkùn ní nǹkan ṣe pẹ̀lú ìmọ́lẹ̀. Ó ní ẹ̀kúkú wọn bá wọn wí. Olúkúlùkù máa jèrè iṣẹ́. Romans 8, Romans 9. Then he said everything. Ó ní bí àwọn ọmọ Israẹli kan dàbí ẹyan etí òkun. Ó ní díẹ̀ nu wa la máa gbàlà. Kì í ṣe wọ́n lálẹ́ gbàlà. Kì í díẹ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ tó ti lọ ń sẹ̀lẹ̀, wọ́n máa ti déjọba ọ̀run. Àwọn ọmọ wọn dà, àwọn ọmọ bàdà dà, àwọn ọmọ Jésè dà, àwọn ọmọ àjọsẹ̀ dà. Look at all these things. Olúkúlùkù ló ń ṣe bálabàlà tiẹ̀ káàkiri. Nígbà tó orí ti bàjẹ́, kí ló fẹ́ káàrin ṣe? Kí àwa ń bí tèbí báàdì kan ló wá fún yín sìn. Ṣé kí wọ́n lọ́bẹ̀ lẹ́ẹ̀kan sí ibi ibẹ̀ wà lively tó mo ti dé. Then àwọn owó tuntun tó wà lọ́wọ́ mi, mo ti lọ kó fún wọn. Then káwọn yẹn lè rówó ṣẹ́. Then tó ní 2,000 lẹ́ẹ̀kan ti ríṣẹ́, mo ti ríṣẹ́ ní two two, mo ti ríṣẹ́ ní 100. Ṣé bó ṣe kórè ni?
Ẹ sà, wòlíì kan láìpẹ́ sà, wòlíì obìnrin ni.
Yes, sir.
Ó ní nínú ẹ̀mí kóun rí Portable nínú aṣọ ìjọ mímọ́.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, jìbìtì gbogbo ẹ̀ ní every, irọ́ ni gbogbo everything. Olúwa fi hàn wọ́n. Portable lè ní white lace, ó lè ní white lace náà. Orí náà òun fún ara ẹ̀ kọ́kọ́ ń dójú ẹ̀ ní sẹ̀lẹ̀ tí ó ríra inú aṣọ funfun. We are embarrassing God. Ìyẹn ni topic tí mo ṣe yẹn pé why are we embarrassing God? O mú ìyàwó ẹ̀ wọnú lé, fún lóyún. Then o ti jà kókó ọdún 2, o ti tún fún lọ́wọ́ mi lóyún. Then gbà tó wá yàtọ̀ ní kí Jésù wá bá san school fees ọmọ ẹ̀. Ṣé Jésù gbàtí Jésù wá, ṣó níyàwó? Ṣó ní girlfriend? Ṣó lọ lé èèyàn? Ṣó yàwó lọ́wọ́ èèyàn? At all. We are embarrassing him because he said in Isaiah 59:1-5, ó lọ́wọ́ mi ò kúrò, etí mi ìdí, ojú mi ò fọ́. Then ó ní kẹ́lọ́ ní pé àìṣedéédéé yín ló mú mi jìnnà sí yín. Then again, ọdún sọ ní Isaiah 55 from verse 10, ó ní ẹ̀yin wọ̀nyí fi ẹnu yín súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn yín jìnnà sí mi. That's what he said.
Then he said in the book of Isaiah 43 again, he was security from 4 to 10. Then Isaiah 41 from verse 10. He said everything there. Then all that was only táwọn kan kan go up yẹn wọ́n make sense. Ó sọ nígbà Isaiah 47 from verse 10 to 16, from verse 16 down. Ó ní kíkó ra wọn jọ, àwọn yóò kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ sọ ọwọ́. That's Proverbs 16. They are just wasting their time. Who is ṣebí last 3 years ọ̀rọ̀ wọn mú ẹnẹsí o, wọ́n wọ sùtánà, wọ́n mú gbónú ẹ̀, wọ́n mú sùtánà yẹn làwà lórí ẹ̀. That the life of break news. Ọ̀rọ̀ Nàìjíríà o, ẹ̀ Mohbad ṣìbọ̀ ó ti bọ́ sẹ́gbẹ́ kan ẹ̀ Portable, break news.
Ọba Solomon ló dá sọ̀rọ̀ yìí.
Ọba Solomon ni òṣèlú orí pé kò ń ṣe ó wà anemic, sórí pé kò look sound. He's not a sound person. He all the time tokotobo tokotobo. What is the rubbish for? Ṣe bí àìpẹ́ ìjọba tó dá one time, irú àwọn yìí báwo ló ṣe lọ́ba Solomon? Kí ló gbà yìí Solomon? Ilé òrìṣà ló kú sí náà. Òwe ọmọ mi tóun náà máa kú sí ni. Solomon ti Bíbélì tó fi jórúkọ, kí ló gbà yẹn? 300 wives and 700 concubines. He died. Ṣebí Saul wọ Samuel wọ̀nà ẹ̀, ó ní má pè mí o, má pè mí nígbà tí wàhálà yìí bá dé. Wàhálà dé bá ó ní kó bá ń pòkú jáde, ó ní kó gbé Samuel jáde. Samuel ní ìwòyí ọ̀la ìwọ yóò wà pẹ̀lú mi. Àwọn ọmọ ìjọ ẹ̀dá níbo ni wọ́n pè ní sẹ̀lẹ́kùn wa tèké ní wọn kò tí bá ṣe ìgbéraga yìí débi kankan. Self righteousness take you to nowhere. We are still every day trying to make.